Ó ti ń di woro sí woro báyìí o, torí pé ọ̀pọ̀lọpọ̀ ló ti ń jáde tán tí wọ́n sì ń sọ ẹ̀dùn ọkàn wọn, tí kálukú náà sì ń sọ ọ́ wípé tó eléyìí la fẹ́, eléyìí la wò fẹ́. Àwọn Haúsá náà jáde tán. Bẹ́ẹ̀ ni gbogbo Haúsá community pátápátá ní gbogbo orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní ẹyọ ọ̀kan làwọn o, wípé àkókò tó yẹ káwọn náà gba ara àwọn lẹ̀ lọ́wọ́ Fúlàní òun làwọn wà lọ́wọ́lọ́wọ́ ìpè tó àwọn sì wọ́n wípé ẹnìkan ṣoṣo tó lè gbá wọn, tó lè já àwọn gbà lọ́wọ́ Fúlàní, òun náà ni Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, pé ìdí nìyẹn o táwọn ṣe ń support Tinubu. Gbogbo ẹ̀ pátápátá náà lẹ́ gbọ́ lónìí. Wọ́n ní ìdí táwọn ṣe ń support Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wípé àwọn rí wípé Ààrẹ Tinubu nìkan ló tó gbéná wojú àwọn Fúlàní. Ọ̀rọ̀ yìí ní agbára, torí gbogbo ẹ̀ pátápátá náà lẹ́gbọ̀ọ́ lórí ìkànnì lónìí. Kí náà ló ṣẹlẹ̀ ní wípé wọ́n ní àwọn náà, àwọn Fúlàní tí wọ́n fi under Arẹwà bojú, Arẹwà tó fi ń bojú, pé tó àwọn náà ti jáde tán, torí wípé àwọn ò kí ń ṣe third class citizen. Tá bá sì ń darúkọ ẹ̀yà mẹ́ta tó wà ní Nàìjíríà yìí, a mọ̀ wípé we have Yorùbá, Haúsá àti ẹ̀yà Ìgbò ni, wípé kí ló dé tó fẹ́ sọ àwọn di fourth, fifth class citizen ní Nàìjíríà? Ìdí nìyẹn tẹ́ pé àwọn sì gbọ́dọ̀ support Aṣíwájú, pé àwọn ọ̀rọ̀ gbogbo àwọn Haúsá pátápátá lórígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, wọn ò gbọ́dọ̀ dìbò fún Fúlàní o, torí Fúlàní èsọmọ ìyá àwọn, wípé Yorùbá ni wọ́n gbọ́dọ̀ dìbò fún. Gbogbo ẹ̀ pátápátá ló wà ńlẹ̀. Àwọn gbogbo gbogbo parties, ẹ rántí pé mo mú ròyìn yẹn náà wálé àná. Gbogbo parties wọ́n tún ti wá jáde tán lónìí báyìí. Màá play fídíò yẹn náà, ẹ tún gbọ́. Wọ́n ní gbogbo political party tó wà ní South West pátápátá, pé President Bola Ahmed Tinubu làwọn support. Ẹ jẹ́ n kọ́kọ́ tẹ fídíò yẹn sí ná, kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ ná, kẹ́ ẹ lè mọ̀ wípé ó ti ń lágbára báyìí, ó ti di woro sí woro báyìí o, ó di woro sí woro. Ká tó wá mọ̀ mú ìròyìn yẹn wá lẹ́yọkọ̀ọ̀kan lẹ́yọkọ̀ọ̀kan. Ẹ já kọ́ gbọ́ fídíò yìí ná, torí àwọn olólùfẹ́ ìkànnì yìí, wọ́n ní àìsàn má máa rojọ́ jù mọ́, jẹ́ ká tètè mọ́ gbádùn rẹ̀. Ẹ ṣé, gbogbo comment yín náà là ń rí, torí pé ẹ̀yin lẹ́ lè tò ìdí ẹ̀ náà nìyẹn tá a sì ní máa rojọ́ jù, ká lè tètè máa tẹ̀ sí kẹ́ máa gbọ́. Ẹ máa gbọ́ nǹkan tí wọ́n sọ.
Yet we are PDP members. But ladies and gentlemen, Asiwaju Bola Ahmed Tinubu is our father in Southwest. And yet we are PDP members. But ladies and gentlemen, Asiwaju Bola Ahmed Tinubu is our father in Southwest. And he will remain our father. I want to say here to you, member of PDP, that there's no reason to have any hatred for him because he's from this region.
There's no way President Ahmed Bola Tinubu can return to power in 2027 without 90% of the total vote from the Southwest. And we are ready to give him. So, if we are ready to give him, what do we need from him? We don't need money, we don't need anything. We need fairness. We need level playing ground for all political parties. Let Mr. President go and sit down and be relaxing and be talking, be laughing, knowing fully well that the whole of Southwest is in his pocket.
Ṣé ń gbọ́ fídíò àkọ́kọ́ tá a kọ́kọ́ gbọ́ náà yẹn? Jẹ́ sáré ṣàlàyé ẹ̀ dáadáa o. Kí ni àwọn PDP yìí ń sọ ni wípé wọ́n ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu òun làwọn fà kalẹ̀, pé tí anybody bá jáde tó bá ní ẹ òun jáde l'under PDP, òun jáde pé ẹ bóyá ní South West wọ́n máa dìbò fóun, pé irọ́ ni o, kò sí tó jọ wípé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu làwọn ó dìbò fún. Bẹ́ẹ̀ náà ni Accord Party, àwọn náà ti jáde tán o. Accord Party náà ti sọ̀rọ̀, wọ́n ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní party táwọn ó dìbò fún. In fact, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́lọ́wọ́ báyìí, gómìnà Adémọ́lá Adélékè, Jackson Adémọ́lá Adélékè, bàbá gẹ̀tẹ̀ tó wá sọ̀rọ̀, bàbá ní wípé tí anybody bá jáde tó sọ pé àwọn nǹkan kékeré kan pé òfò náà mú, pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu làwọn ó dìbò fún. Bẹ́ẹ̀ náà ni àwọn other party yòókù náà, gbogbo wọn ti ń jáde pátápátá wípé sẹ́ẹ̀ nǹkan táwọn sọ yìí lórí ọ̀rọ̀ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu náà làwọn sọ o. Àwọn ò dẹ̀ ní yóò padà wípé àwọn làwọn ó dìbò fún. Ṣe tí wàá rí ń sì pé gbogbo political party ní South West, kí bàbá náà ká wá sí kínní, ká má disappoint wa ló kù báyìí, torí pé gbogbo party pátápátá ló ti jáde tán. PDP wọ́n ti ní Aṣíwájú Bọ́lá oní fídíò tẹ́ gbọ́ yẹn, má jẹ́ ká tún máa repeat ẹ̀. Wọ́n ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu làwọn ó dìbò fún. Bẹ́ẹ̀ anybody bá jáde federal tó.
Tó ní òun kan under PDP, pé irọ́ ni Òbí ló mú, pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu làwọn ó di ìbò tàwọn fún. Accord Party náà ti jáde, àwọn other parties yòókù náà, gbogbo wọn náà ti ń jáde lẹ́yọ kọ̀ọ̀kan pé Aṣíwájú, as long as tó bá ti jẹ́ pé ní South West yìí. Ṣe kí mo sọ náà nínú fídíò tí mo gbé wá lánàá, gbogbo wọn náà sọ̀rọ̀ wípé anybody tó bá fẹ́ jáde fún position kankan, kò bá jẹ́ rep, kò bá jẹ́ senator, kò bá jẹ́ councillor, kò bá jẹ́ governor ni, any party tó bá ti gbà wá, kò bá jẹ́ NDC, kò bá jẹ́ PDP, kò bá jẹ́ APC, kò bá jẹ́ kí lórúkọ àwọn other party, ADC or NDC or Labour, APGA. Ẹ mọ̀ pé APGA gan ẹgbẹ́ àwọn kìnìún ni, but kó o contest ní under APGA ní ilẹ̀ Yorùbá ń bí, o gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá. Tó o bá ti ń sọmọ Yorùbá, bó o bá win, ò ìjọba. Ẹnikẹ́yẹ tó ní agbára wípé wọ́n mìíní wọn tán ni o, bó o win ṣe ò lè ṣèjọba sẹ́ẹ̀, wípé gbogbo party pátápátá nítorí o bá jẹ́ APGA, o bá jẹ́ ẹgbẹ́ core north, àwọn ẹgbẹ́ kìnní, gbogbo wọn pátápátá, o gbọ́dọ̀ jẹ́ ọmọ Yorùbá. Nǹkan táwọn ń fẹ́ nìyẹn, pé then all these party ní ilẹ̀ Yorùbá, àwọn ò fẹ́ rí any other party kankan ju President Bola Ahmed Tinubu ní gbogbo àwọn fà kalẹ̀. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ mo sọ o, ní tí wọ́n sọ òní mò ń sọ yẹn, kí wàá máa tẹ̀ sójú ẹ̀. Ẹja tún gbọ́ fídíò ẹlẹ́ẹ̀kejì náà kí n tó wá ka nǹkan tí àwọn Haúsá sọ pátápátá. Gbogbo Haúsá tó wà ní orígun mẹ́rẹ̀ẹ̀rin Nàìjíríà, wọ́n ti tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́. Àtẹ̀jíṣẹ́ náà mo dẹ̀ fẹ́ kà yìí, gbogbo ìwé ìròyìn dẹ̀ ló dẹ̀ ti gbé. Wọ́n ní ó ní ìdí táwọn ṣe gbọdọ̀ support Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ kọ́ gbọ́ fídíò yìí ná. Ẹ já wo fídíò yìí ná, ẹ já wo fídíò tí bàbá yìí sọ náà.
Basket. How can you defeat President Tinubu? He has gathered everybody together in one basket. You can't defeat him at all. Money for money, vote for vote. 20,000 per vote. They will have the money to buy everybody. Because all the governors have war chest. They just devote 3 months allocation to settling people. And people are hungry, they will collect. And if you don't even collect, there'll be a glitch in INEC. There'll be a glitch. That's just the truth. I'm just being honest. No need to sugarcoat it at all. No need to sugarcoat it. We are not going to have election in 2027. If you ever have it, nobody can defeat Tinubu the way we are today. I don't know tomorrow. As at today, nobody can defeat President Tinubu because he's in control of almost 36, 31 governors, and they all have allocations to dispense to the people, to INEC, to DSS, to police.
And
Is that not true? We are on. If President Tinubu were to just exercise the utmost wisdom of a statesman, 4 years is enough for him to be president. He has done enough. He has achieved his economic reform. So political reform is now the front burner of the agenda. We can't continue the way we are now with 100 million naira fund to run for office. So there is a program that will terminate in October 1, a civilian program, a civil society effort. We just pray and wish that President Tinubu can look in our direction. We cannot force him. We cannot plan a military coup against him. We cannot plan a civilian coup against him. He's on the throne. Can he use his? How can you defeat?
Ọ̀rọ̀ ńlá nìyẹn o, ṣe tún gbọ́? Ọ̀rọ̀ ńlá nìyẹn, ọ̀rọ̀ ńlá. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ èdè lélẹ́yìí, Dr. Fápọ̀ndà, ọ̀rọ̀ tí bàbá yìí sọ jọ́rọ̀ tó ní agbára ò, torí wọ́n béèrè béèrè kan lọ́wọ́ President Goodluck Jonathan nígbà tí the former president Goodluck Jonathan, ìgbà tó kúrò lórí oyè, wọ́n béèrè béèrè kan lọ́wọ́ ẹ̀. Wọ́n ní kí ló dé tó yẹ pé ẹ lo state power? At least you are the grand commander of armed forces, ẹ̀yin lẹ wà ní in charge police, ẹ wà ní in charge kìíní, pé báwo lẹ̀yin ṣe wá? Jonathan ní òun fẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé election kì í ṣe ọ̀rọ̀ do or die affair.
Pé ìdí nìyẹn tóun ò ṣe lo state resources fún ègéṣe. Ó ní pé ṣe rí i pé gbà tí Buhari gan win, ṣe rí i pé òun kọ́kọ́ congratulate ẹ̀, wípé òun ò fẹ́ kó di wàhálà. Ẹ rí i pé ọ̀rọ̀ ńlá ni bàbá yìí sọ, ọ̀rọ̀ ńlá ni, ọ̀rọ̀ ńlá sì wà ń bẹ̀. Ẹ jẹ́ ra fílẹ̀ bẹ́yẹn díẹ̀. Ẹ jẹ́ kí n sọ, kí n sáré ka nǹkan táwọn Haúsá yìí sọ ná. Ẹ jẹ́ sáré kà á ká tó wá máa ka, ká tó máa gbọ́ èrò tiwa ní comment section. Ẹ jọ̀ọ́, ẹ bá bá fi èrò tiyín sí comment section. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá ni, ká tó máa fi èrò yẹn sí comment section. Kẹ́ gbọ́ nǹkan tí àwọn náà ti sọ o lónìí nínú àtẹ̀jíṣẹ́ wọn. Ní Northern Hausa community backs Tinubu for 2027, reject Atiku and Kwankwaso. Bẹ́ẹ̀ ni gbogbo ìwé ìròyìn yẹn dẹ̀ ṣe gbé. Ẹ jẹ́ sáré kà á, màá kàn ká díẹ̀ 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 bẹ́ẹ̀ náà ni, torí gbogbo nǹkan tó ń kọ síbẹ̀ ó pọ̀, ó pọ̀. Wọ́n ní fresh political development are emerging across northern Nigeria as several Hausa community leaders, youth group, traders and political stakeholders have openly declared support for President Bola Ahmed Tinubu ahead of 2027 general election. The growing movement, according to reports from Kano, Kaduna, Katsina, Sokoto, part of Jigawa State, is said to be driven by what supporters describe as continued federal attention to northern development, security improvement, and economic inclusion. Tẹ́lẹ̀ pé ó ní agbára báyìí. Now, wọ́n wá tẹ̀síwájú, ẹ máa gbọ́ nínú àwọn ọ̀rọ̀ wọn tó tẹ̀síwájú, ẹ máa gbọ́. Wọ́n ní at the center of the discussion is the increasing rejection of former Vice President Atiku Abubakar and former Kano State Governor Rabiu Musa Kwankwaso by the Hausa political group, who argue that both opposition figures have failed to unite the North with a clear political direction. Ẹ rí i pé ó ní agbára. Ẹ tún máa gbọ́ o. Wọ́n ní political observer says the latest endorsement may reshape the northern political landscape as preparation quietly begin for 2027 presidential race. In Kano State today, a coalition of market leaders and youth organizations held a gathering where speaker praises Tinubu administration for infrastructure projects, agricultural support programs, and renew security operation tackling banditry in part of the northwest. One of the leaders in the event stated that many Hausa youths now believe continuity under Tinubu would provide greater political stability than returning to opposition politics. According to him, he quotes, "The North need development, jobs, and security, and not endless political promises." Ṣé gbọ́ bẹ́ẹ̀ yẹn? The statement was met with cheers from supporters carrying banners with pro-Tinubu slogan. Meanwhile, in Kaduna, community elders reportedly emphasized the importance of maintaining what they describe as national balance and continuity, insisting that President Tinubu deserve another term to complete the ongoing reforms. Ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn o, gbogbo ọ̀rọ̀ yẹn pọ̀ o. Èyí tí a máa sọ pé àìsàn jẹ́ ká mọ̀ gbádùn rẹ̀ òní mo ṣe ń kà bẹ́ẹ̀ yẹn so that kí now the elder also criticized division within opposition party, claiming that internal disagreements Between supporters of Atiku and Kwankwaso have weakened confidence among northern voters. Political analysts noted that Atiku Abubakar, who has remained a major opposition figure for decades, still maintained strong support in part of Adamawa and Northeast. However, critics argue that repeated presidential attempts have reduced enthusiasm among younger voters seeking fresh political strategies. Ẹ̀rí bẹ́ẹ̀ yẹn sìn. On the other hand, Rabiu Kwankwaso continued to command influence in Kano through Kwankwasiyya movement, but some northern stakeholders believe his support base may not be strong enough to win 2027 presidential election. Ẹ̀rí pé lágbára báyìí o, ẹ̀rí pé ó ní agbára. Let me quickly read that the last part now. The President Bola Ahmed Tinubu appeared to be gaining strategic backing from section of the Hausa political community, while opposition figure Atiku Abubakar and Rabiu Kwankwaso continue efforts to retain their influence across the region. Only time will tell how political calculation eventually shaping the road. The Hausa Northern youth conclude that President Tinubu is the only candidate that they believe and know that he can deliver for the North. Now, ẹ wo gbogbo nǹkan táwọn people yìí tí wọ́n kọ nínú ìròyìn yẹn sìn. Because àwọn náà ti rí i pé bó ṣe ń lọ, ẹnìkan ṣoṣo tó gbéná wojú àwọn Haúsá, sorry, àwọn Fúlàní òní President Bola Ahmed Tinubu. Ìdí táwọn náà ṣe wá dúró tán nìyẹn pé ó yẹ káwọn support President Bola Ahmed Tinubu. Ẹ̀yẹn máa wo nǹkan tó máa ṣẹlẹ̀ very soon ní this coming 2027. Ẹ máa rí i pé we will have Hausas that will be rep, senators, and if possible gan, bóyá a máa rí ètò máa jẹ́ governors. Those are the things tẹ́ pé àwọn Haúsá, àwọn Fúlàní yẹn ti ń deprive wọn. Ìdí nìyẹn tínú ṣe ń bí wọn o. Kì í ṣe pé àwọn náà kàlẹ́ ṣe ń bínú o, torí pé wọ́n ti relegate àwọn Haúsá yẹn ní north, wọn ò jẹ́ kán gbérí. Ìdí nìyẹn táwọn náà ṣe ń wá ẹni tí ó gbà wọ́n lẹ̀ nú ìyà. Ìdí nìyẹn o tó ṣe ń wá ẹni tó máa gbà wọ́n lẹ̀ o, wípé President Bola Ahmed Tinubu nìkan òun ló lè ṣe é. Ṣe rí pé ọ̀rọ̀ ńlá náà làwọn Haúsá yìí náà sọ? Ọ̀rọ̀ ńlá ni o, ọ̀rọ̀ ńlá ni o. Most of their discussion yìí tó jẹ́ kí n play video, torí mo rí video yẹn tí ò jẹ́ play video yẹn ni pé Haúsá ni wọ́n sọ gbogbo nǹkan yẹn. Thank God for the interpretation. Àwọn tó interpret ẹ̀, they really tried. Ẹ bá ń like video, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí, iSyn TV yín náà lélẹ̀ yẹjọ. Ẹ bá ń like, ẹ bá ń share, ẹ bá ń subscribe sórí ìkànnì yẹn tó mọ̀ pé when it comes to authentic, legit information, orí iSyn lẹ ti máa rí, ibẹ̀ lẹ sì ti máa gbọ́. Àwọn òǹgbẹ fake ń bí. Everything we are doing here is authentic, is legit information. Ẹ jọ̀ọ́, bá ń like video, ẹ bá ń share rẹ̀, ẹ bá ń subscribe sórí ìkànnì yìí. Ẹ ṣé o tẹ́ ń tẹ́tí sí wa o ní gbogbo ìgbà. iSyn TV yín náà lélẹ́yìí.